Fam, your homeboy, SOT Taiwo. This ain't no motivational pep talk. Trust me, it's a heart to heart talk, bro to bro. Yeah, you've got no always to do the counts, to always be cool. Add up a little bit of sauce. You get what I'm saying? Give it to them. Retreat, return favor. Don't be dull. Don't do that. You get what I'm saying? So whenever it happens, don't fret. Don't stall. If it takes you add your name to that goddamn blacklist, do that, my bro. It's gonna save you a lot of fortune. You get what I'm saying? Yes, my pep talk. No, no pep talk. No, no. Ìgbẹ́nu rẹ lóde. Àwọn wo tiẹ̀ ni wọ́n rí bá wí gan-an? Àwọn wo ni àwọn àbẹ́yìn padà ṣe rí àmọ̀ràn rẹ̀ dá o, àmọ́ gbogbo rẹ̀ kọ́ ni ẹ tẹ̀lé. Ṣẹ̀rí nígbà mìíràn, ẹni bá ń gbà ń mọ̀ràn, ó lè lọ́gbọ́n lórí jù lọ. Ọ kọ́kọ́ gbọ́ tẹnu rẹ̀ kó tó wá mọ̀ nǹkan tó ṣe. Tẹ́lẹ̀ mo ṣe tẹsẹ̀ dúró fún un kí n tó mọ̀ pé àsìkò tó báyìí tí ń wé ń kọ́ọ̀dù. Nígbà bẹ̀rẹ̀ sọ pé ẹ̀yin o, ẹ lọ rèé dáràn, kí wọ́n tó mọ̀ pé ẹ̀yin èmi ọmọ líle ó ọjọ́ ọmọ líle náà ẹ̀yin mọ̀mù gàrí. Bí bẹ́ẹ̀ bá ti rá àwọn nígà ìgbàlódé, ẹ bá rí àwọn nígà kòòdú, nígà Mùṣín, nígà ìsàlẹ̀ kómẹ̀ ọ̀hún, ẹ má bínú o, àgàgà nígà Ìbàdàn. Ẹ̀yin o, ẹ bá ti rí wọn, ìsọkúsọ wọn ń pọ̀ lẹ́nu wọn. Ẹ̀yin o, èmi sọ tèmi fún yín o, bó bá wọ̀n kó sọ pé ẹ̀yin ẹ fẹ́ goddamn it, ẹ ṣe gbogbo rẹ̀. Ọ̀yọ́ ló wà o, ojú bá wọn lọ, mo rí yín ná.